Wọ́n ti ṣe, èèyàn tó wọlé ti wọlé. A dúpẹ́ gbọ́lọ́run pé kò tẹ̀ sí wàhálà.
If we bring John, let John rule. If we bring Joseph, let Joseph rule. Finish.
We still dey look to this one o. We give them only 4 years.
Àwọn APC ló ṣiṣẹ́, àwọn náà jẹ́ ká mọ bó ṣe lọ. Àwọn PDP, àwọn náwó ni.
Àmùṣá nílùú Èkó, wọ́n ní Ìgbò débẹ̀, ó mú mi bẹ̀, Haúsá débẹ̀, kò sí tribe tó wà lẹ́kọ̀ọ́ tó rọ̀ wá lọ́rùn.
We don't need to select this country or people in this country. We are one Nigeria.
I'll be so happy that Sanwo-Olu will become the next governor again in this Lagos State.
Election yẹn ní tèmi o, ó lọ, ó dẹ̀ wà òkè, ó dẹ̀ da.
The election is not free and fair. It's tribalism.
Orúkọ mi ni Mr. Kẹ́hìndé Adébáyọ̀, ọmọ bíbí Ògùn State ni mí. Election tó ń ṣe yìí, wọ́n ti ṣe, èèyàn tó wọlé ti wọlé. A dúpẹ́ gbọ́lọ́run pé kò tẹ̀ sí wàhálà, kò síjà, kò tẹ̀ sí dààmú. Kó tá a sọ pé nìyẹn, kàkà máa dúpẹ́ fún yín nìyẹn. Ṣé rí Èkó, àwọn wọn náà máa sọ pé Lagos no man's land ni lóyìnbó. Anybody, àwọn olórin máa kọ pé Ìgbò débẹ̀ ó bù mú, àmùṣá nílùú Èkó, wọ́n ní Ìgbò débẹ̀ ó mú mi bẹ̀, Haúsá débẹ̀, kò sí tribe tó wà lẹ́kọ̀ọ́ tó rọ̀ wá lọ́rùn. Gbogbo wa, gbogbo wa lọ́mọ Èkó. Èèyàn tó bá ti wà lẹ́kọ̀ọ́ bá 10 years, ó ti dọmọ olúbẹ̀. Àwọn ló mọ ọkọ tó ṣe wọ́n. Gbogbo wa lájọ ní, ìbàjẹ́ bò ó, ìbàjẹ́ Yorùbá o, ọmọ Nàìjíríà kan náà ni wá. Èèyàn tó bá wù èèyàn ló lè tẹ̀lé. Ẹ mọ̀ pé mi ilẹ̀ bò mi lọ, mo lọ bẹ̀, ṣùgbọ́n mi lọ dìbò ń bẹ̀rẹ̀, mi mọ̀ bọ́ ṣe ń ṣẹlẹ̀. Ká unite ni, èèyàn tó bá wọlé ká gbé lárugẹ, pé kí èèyàn tó wọlé kó tún sàn wá dáadáa. Nǹkan tí mo sọ bá ṣe rí, àwọn náà ti mọ bó ṣe ń lọ. Wọ́n ti rí àwọn èèyàn nípa presidential election, wọ́n ti rí àwọn èèyàn bó ṣe jáde. Nípa governorship election, wọ́n ti rí àwọn èèyàn tó jáde. Nínú election tó ṣe, àṣàrò obìnrin tó wọlé tí ò ṣẹlẹ̀ rí Nàìjíríà. Nǹkan táwọn mọ̀ pé àwọn èèyàn tí kì í ṣe pé party làwọn èèyàn dìbò fún, individual làwọn èèyàn dìbò fún, ṣùgbọ́n àwọn tó bá wọ ọbẹ̀ kan ṣe é re.
Labofa is my name. Labofa. Actually, I wasn't in Lagos, but I was around Akute, and I can say, unlike the presidential election, this one was a lot more organized. Those at the polling station came earlier. The electoral officers came earlier than expected, and then I feel there wasn't as much rancor as it was in the presidential election. This was more peaceful, was more calm. People came in. There wasn't anything like disruption of the voting process. And I feel in the end, most importantly, the zeal with which people used for the presidential election was much more than what they did on this gubernatorial election. I don't know, maybe because of fear or maybe because of the importance of the presidential election. So that's what. But in the end, it was a fairer process for me. Okay, well, I expect to see better democracy. I expect to see the leaders becoming much more responsible, because now they know that they are accountable to the people than they are accountable to themselves. So I expect to see more accountability. I expect to see better democracy. I expect to see better governance, because they know this time around that if they fail, the people would stand on their mandate and do all it takes to make sure that they don't get back in there again. So no one of them will want to disappoint this time around.
My name is Mr. Cyprian. What I want to say in this election, the way they are doing the election is not the way they are doing it now. You don't bring somebody to come and vote, and now after voting, you now say the vote to the person where you like. We have to change this method. This method is not good. If we call a people, then majority carry the vote. The people we like, that is the person we control in this control. Not be any person. Now, we are the one who bring APC, bring PDP, bring Labour Party. Now we need a new party to come and do, because PDP have done and they have not feed us very well. We are crying. See the situation, how they're changing. Now they say this one will not be, this one will not be. Are we selected? We don't need to select this country or people in this country. We are one Nigeria. It depends if you are selecting. Like me, I will say, okay, let me go and stay for my own house. But if you bring everybody once, everybody can live fine and live everywhere places. Very good.
And as we bring this better person that will rule, let us not be doing selling the party. Let us not be selling it. Then we choose us. Look at what will happen in Lagos. They will say that this is where you vote, and that is not good. So I didn't like it. I don't think that they will do anything because I think they will still do the same thing wey they will like. The one they choose in their mind, they say they will control. And like me, I will say, let them be doing what they want. For me, I'm personally, I will not come out again or go my bring say I want to vote, or bring my PVC or going to register anything. I will not do it in this country again until they will stop doing partial. Let everything be plain. If we bring John, let John rule. If we bring Joseph, let Joseph rule. Finish.
Orúkọ mi ni Alabi Gbénga. Ní bí election ṣe lọ yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí a fẹ́ náà ló wà ń bẹ̀. Àwọn nǹkan tí a kàn fẹ́ pé àkíyèsí ìjọba wa sí ni wípé àwọn ibi kéékèèké tó kù sí láti jẹ́ kí a lè gbégbé ayé ìrọ̀rùn l'Ékòó. Security wise, we are okay, ṣùgbọ́n this cash crisis tó ti bà gbogbo nǹkan jẹ́ yìí, kọ́kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀ náà, ká rọ́ kọ́kọ́ dé àwọn èèyàn náà, ká rówó ná, ká lè jẹun. An average human being tó wà ní ọjà tó fẹ́ ra gàrí, ìyá tó wà lóko lábúlé, mo lẹ ti fẹ́ kó máa ṣe transfer, kó máa ṣe gbogbo ẹ̀. Even you are talking of the transfer and whatever, network gan, we are not there yet. Ẹ máa gbọ́ pé network kò lọ, ẹ máa gbọ́ pé kò hang and all that. It doesn't happen outside the other countries tá a ti ń copy. So that area yẹn, quick arrest ó kọ́ necessary lórí cash crisis. Tówó bá wà, tá a dé bank tó fún wa lówó, tá a rí owó ná, tá a rówó jẹun immediately, ara kọ́kọ́ máa di àwọn èèyàn náà. Tẹ́ bá wo atmosphere nsìn, atmosphere is cool and people carry sober faces up and down torí owó, cashless policy yẹn. So by the grace of God, we wish Sanwó-Olú well, good say in the second tenure.
We know that they have the past, the present government now, they have failed us. But well, we still dey look to this one o. We give them only 4 years. If they don't do needful, we know how we take do am for Labour Party. We go enter back. This time around, we are Labour Party. We organize it from north dey come. We know how we take do am for this one. This one na small one they see. The next 4 years, if they no do well, they will see more than times four of this one.
Orúkọ mi ni Mr. Ọláyíwọlá. Wọ́n ní àwọn àgbàlagbà máa ń pòwe kan pé nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. But to me, election tá a ṣe yìí ló wà free and fair jù. Mo dẹ̀ ní ẹ̀rí tí màá fún yín. Tẹ́ bá wo gbogbo, tẹ́ bá wo South West yìí, ibi tá a tún ti ń wò wípé èmi ò tẹ̀lé party kankan o, but níwòye tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ni wípé nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, torí kò sẹ́ni tó lè believe ẹ̀ pé irú Lagos State yìí ó máa bọ́ mọ́ Tinubu lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wò pé kò bá kí n ṣe free and fair ni, anything can happen. Kò sí gbogbo ọ̀nà wọn, gbogbo ọ̀nà ní aṣíwájú ní ló ní agbègbè agbára ló ní láti fi rí pé òun ṣe kí ni òun wọlé Lagos State yìí. But tẹ́ bá rò ẹ́ pé kò wọlé àtàwọn state mìíràn tá a tún ṣe bóyá tó jẹ́ South West, ẹ pé nínú four state tá a ní ní South West, mẹ́rin péré ló mú, ó lose méjì. Tẹ́ bá dẹ̀ wo akẹgbẹ́ tí wọ́n jọ díje, tóun wá láti South East, ẹ gbogbo South East yẹn ló ṣe kí ni o, ló ń win. South South gan, bóyá bíi six states, bóyá ọ̀kan àbí méjì náà ni ó lose nínú ẹ̀, léyìí tó túmọ̀ sí pé ó nínú ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti rí bòjú, South East ni. So ìyẹn jẹ́ ká mọ̀ wípé election yìí, lọ́dọ̀ ti tèmi omi ò mọ tẹlòmí ò, wà free and fair, ó wà free and fair. Ìmọ̀ràn tèmi kàn gbà síwájú ni wípé lórí pé Ọlọ́run ti pé kí wọ́n wọlé, gẹ́gẹ́ bí mo sọ síwájú, èmi ò tẹ̀lé lóṣèlú kankan, but oníkálukú ló mọ nǹkan tó ṣe kí ni tó ń rò. Ìmọ̀ràn tèmi fún wọn ni wípé kí wọ́n má fi tẹ̀lé ìyàmẹ̀yà ṣe, kí wọ́n lè má fi ti party ṣe. Àwọn tó bá dá nínú other parties, kí wọ́n mú wọn mọ́ra, kí wọ́n lè bá a ní àṣeyọrí lórí ìjọba tí a fẹ́ gùn lé yìí. Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wa mẹ́hẹ̀ ní Lagos State yìí, tí wọ́n bá lè tún lékún, wọ́n gbìyànjú o, But tí wọ́n bá tún lè lékún ní ìgbìyànjú wọn, á tún jẹ́ kí ó tún kíjọba wọn, káwọn èèyàn tún gbóríyìn fún ìjọba wọn. So ìmọ̀ràn tí mi bá kàn tún gbọ́n pé kí wọ́n mójútó ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti pé bí ọ̀rọ̀ economy wa ṣe rí yìí, kí wọ́n bá ní wá nǹkan ṣe sí i, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ no cash eléyìí tó ń gbàgbóró kan yìí, káwọn ìjọba wa náà kí wọ́n tètè bá wa wá nǹkan ṣe sí i kí ara ó dẹ ìlú. Èmi ò rí nǹkan sọ lórí ẹ̀ torí alhamdulillahi, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, transportation lọ dáadáa, owó mọ́tò wọ́n jù wọ́n tún, but tí wọ́n bá tún lè gbìyànjú sí lábala yẹn náà, kò sí nǹkan tí ó burú bẹ́ẹ̀.
Orúkọ mi ni Madam Olúmídé. Election yẹn wà òkè. In fact, bá ṣe lè gan kọ́ la bá Ọlọ́run dẹ̀ bá Ọlọ́run gba gbogbo ògo lórílẹ̀‐èdè Nàìjíríà. In fact, I'm really happy, but ohun tá a kàn fẹ́ ni pé kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa wọnú àwọn ìjọba yẹn, gbogbo nǹkan tá a fẹ́, gbogbo nǹkan tá a need kan ṣe fún wa. Ebi ń pa àwọn èèyàn, people are hungry. Gbogbo nǹkan táwọn èèyàn ń complain yẹn, tó bá lè bá wa ṣe, inú àwọn èèyàn máa dùn. Ìgbà tó tẹ̀ tí wá jẹ́ pé Ọlọ́run ti bá wa ṣe ìjọba ara wa ni, Ọlọ́run ti bá wa gbé bàbá wa síbẹ̀ tó ń ṣe bàbá wa Tinubu. So kó ń jọ kán bá wa kán rí sí, especially àwọn obìnrin, àwọn obìnrin tó ń ṣòwò, tó ń ṣe business, kán jọ kán jẹ́ kí kán pump owó síta, kán dẹ̀ bá wa open border. Tó ń jẹ́ bá ti pọ̀, Yorùbá máa ní pé tí ìṣẹ́ bá ti kúrò nínú ìyà, ìṣẹ́ ti bùṣe. Tẹ́bí bá ti kúrò, tó oúnjẹ bá ti pọ̀, tóbìnrin bá ti róúnjẹ fọ́mọ kó ti tán, kò sí wàhálà mọ́. Tó oúnjẹ bá ti lè wà, kò sí problem nìyẹn. Kán jọ kán bá wa rí sí school àwọn ọmọ wa náà kó dẹ̀ máa lọ déédéé, kán má strike mọ́. Àfẹ́ kán strike mọ́, kán bá wa ṣe kí yẹn wà successful. Ohun tá a fẹ́ nìyẹn. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí wọn, Ọlọ́run á fún wọn ṣe. Mọ́ ṣe wọ ọbẹ̀ yìí, wọn ò ní rí wàhálà, àwọn náà ò ní rí dààmú lórí àwọn ọmọ wọn lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Alhaji Lawal. Election yẹn, bóyá yẹ kó lọ náà nìyẹn, cause àwọn tó ń ṣe Lagos State, Lagos State òun ní ibi tó jẹ́ pé role model fáwọn ibi tó kù. So Lagos State òun la fi máa wọ àwọn náà ṣiṣẹ́, àwọn APC ló ṣiṣẹ́, àwọn náà jẹ́ ká wọn bó ṣe lọ, àwọn PDP àwọn náwó ni. So election yẹn ní tèmi o, ó lọ, ó dẹ̀ wà òkè, ó dẹ̀ da, kò sí wàhálà. Àmọ̀ràn lórí ti governor wa ni pé gbogbo ibi tó kù sí òun ni kó ṣe, kó má wòye pé àwọn kan dìbò, wọn dìbò fóun. So èèyàn ò lè ṣe gbogbo nǹkan tán láyé, kò sẹ́ni tó lè parí iṣẹ́ tán láyé. So gbogbo ibi tó kù sí tó mọ̀ pé ó yẹ kóun ṣe ni kó bá wọn ṣe, ni kó bá wa ṣe. So gbogbo àwọn máa wò pé ibì kan wọn dìbò, wọn dìbò, ẹ̀tọ́ tiẹ̀ kó ṣojú gbogbo wa ni. So bí ti governor ṣe rí nìyẹn. President wa ní tá a fẹ́ ni pé tọ̀ àwọn ọmọ làwọn ṣèlú wọn, Babangida ṣèlú ẹ̀, so gbogbo wọn náà ṣèlú wọn. Ní tá a fẹ́ fún president wa ni kó ṣèlú fún wa, a béèrè owó lọ́wọ́ ẹ̀, ṣèlú wa, bá wa ṣọ̀nà ní gbogbo ìlú yìí. Ogun State ló worst jù, wọn lọ́nà, kò síná, kò sẹ́nìtìn. Tó má lè ràn wá lọ́wọ́, tó tún fún wa ní mọ́ local government, tó fún wọn ní gbogbo nǹkan bá ṣe fẹ́ kó yìí, tó fún Ogun State, tó fún Ọ̀yọ́ State, tó fún Kwara State, gbogbo kínní yẹn á jẹ́ kí ìlú develop. Ẹ ṣe pé kán máa há oúnjẹ fún wa àbí kán fún wa lówó àbí kán fún wa, no, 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 no. Kán ṣe iṣẹ́ tán wá ṣe kí gbogbo ayé dẹ̀ rí i pé iṣẹ́ náà ṣe yìí.
Èmi ni Pastor Sam alias AK Baba Hallelujah. Mo rí kó wà òkè ó, àwọn èèyàn ṣe wọ́n vote fún ìfẹ́ ọkàn wọn. So a dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run gba gbogbo ògo láwọn area kan bẹ̀tà pẹ́pẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láwọn area kan bẹ̀tà, a dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti bá wa yanjú gbogbo ẹ̀. Ohun tí a lérò láti sọ fún wọn náà ni pé k'Ọlọ́run ràn wọ́n láti ṣe gbogbo ìlérí tí wọ́n ní fún àwọn ènìyàn, láti mú ìlérí yẹn ṣẹ, kínú àwọn èèyàn lè dùn gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò fún wọn. So kí ara lè tù wá, torí ohun tí gbogbo èèyàn ń retí nìyẹn, à ń retí ìtura pẹ̀lú àti bàbá wa náà tó wà lókè, inú wa dùn. So k'Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe àkóso rẹ̀ kínú kí ara lè tu gbogbo wa. So kí ìjọba wọn kó tù, kásìkò wọn kó tù wá lára. Ẹ̀kọ́ tẹ́mi kàn fẹ́ sọ ni pé ká jọ fìfẹ́ bára wa ṣe papọ̀, torí pé ìfẹ́ lọ́lọ́run fẹ́. So Ọlọ́run ò ya ẹ̀yà kan sọ́tọ̀ tàbí èdè kan sọ́tọ̀ nínú ìwé mọ́, torí pásítọ̀ lèmi. So tá a bá jọ fìfẹ́ bára wa gbé, so a lè jẹ́ kí ìdàgbàsókè kó wà. So ká má lo ti ẹ̀yà tàbí ti èdè, ìfẹ́ ni mo fẹ́ ní ẹ̀hẹ́ lọ́lọ́run fẹ́. So kí a jọ fìfẹ́ bára wa ṣe.
My name is Godswill Gabriel. I want to say that the election that was going on this Saturday was okay. There was no fight, no problem. Even my area, everything was just going well. The money they were giving to people, Everybody appreciates it. At least for Lagos State, I'll be so happy that Sanwo-Olu will become the next governor again in this Lagos State. So I was so happy. I want governor to continue making the Lagos State to be fine. Ìpínlẹ̀ Èkó, our Lagos is our Lagos.
Orúkọ tèmi ni City Comedy tí gbogbo èèyàn mọ̀ sí Abíọ́dún Fọlọ́runṣọ́. A dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ agbára, Ọlọ́run ṣiṣẹ́ agbára ẹ̀ ní ìdìbò Saturday tó wáyé yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí wàhálà, ó lọ smoothly. Nǹkan tí mo ní láti sọ ní àárín yẹn ni pé Ọlọ́run á máa kún wọn ní ọwọ́ ṣiṣẹ́, because kò ń ṣe mímọ̀ ṣe àwọn náà, mímọ̀ kò ń ṣe mímọ̀ ṣe Ọlọ́run ọba. Ọlọ́run máa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Ìlú yìí, ìlú Èkó, kò ní dìbàjẹ́, kò dẹ̀ ní tú mọ́ wa lórí lágbára Ọlọ́run. A rí iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ń try, wọ́n ń gbìyànjú ní gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ní orí ní Èkó. A rí iṣẹ́ tó ń ṣe, ṣe get. Mo dẹ̀ foríyìn, mo dẹ̀ yìn wọ́n, iṣẹ́ gidi náà ń ṣe. Ká máa ní sùúrù fúnra wa, ṣe get, kí gbogbo wa àti Yorùbá àti Haúsá o àti Yíbò, kí gbogbo wa ká ṣiṣẹ́ pọ̀, ọmọ ìyá kan náà jọ ní gbogbo wa. Nǹkan tí mo rí sí àwọn èèyàn nìyẹn.
Isaac Ogiraki. You know how Nigeria is now. You don't expect anything. Although we thank God that the thing has passed. It's over now. But the election is not free and fair. It's tribalism and it's not good. I understand what Yoruba feels, that is their land that Igbo wants to take over. But at the same time, does not make sense at all. You know, going out to perform your civil rights and getting injury coming back is not good. That shows that the country and the state belongs to a group of people, not we Nigerians. No, no. But what I saw online was not called for. No, no, it was not called for. I'm very disappointed. We want security first, and this cashless of a thing, you know, the thing is affecting the lower people. You understand? So many business people is affecting them. So many upcoming business that don't have, so many people don't do this internet banking or transfer of a thing. So we pray that the cash come out first and let everything work out well, you know. But we pray that due to the way this Labour Party put tension on APC, we pray they realize that Nigeria are not happy with the way they are ruling us, you know. We pray everything goes well. It's our country, we can't run away from it. We pray the government realize that the people are not comfortable with the way they are ruling us.